Ó yá, queen of the ghetto, ọmọ màmá onímàmá, ọmọ bàbá oníbàbà, your matter dey my table now. Ó ga. Fúnkẹ́ Akíndélé ló fẹ́ kọ́kọ́ ẹ̀ kalẹ̀. Ṣé yẹn ni solution? Àwọn à ń sọ fún lẹ́ni tí máa ṣẹlẹ̀ nínú family yín, nínú marriage yín, ẹ má gbé wá sórí íńtánẹ́ẹ̀tì. Ṣé orí wọn ti ń bẹ̀ fẹ́ lójú nísìn? Fúnkẹ́ Akíndélé, kinní kan ní nínú ilé, kinní kan ní níta. Ẹ ọkọ ẹ JJ Skills, kinní kan ní nínú ilé, kinní kan ní níta. Ó ti nu ọmọ kan, ti ṣe kinní kan. Ọ̀gbẹ́ni Fúnkẹ́ Akíndélé, jára ẹ. Ọmọ ghetto ni ẹ, jára ẹ. Ọmọ màmá onímàmá, bàbá oníbàbà, Fúnkẹ́ Akíndélé, jára ẹ, my sister. Tógìrì ò bá lana, aláǹgbò ní wò gírí. Ọ̀gbẹ́ni, fọ̀rọ̀ síkùn bí àgbà, kó dẹmọ bí ológbò. Má torí ẹni tí fọpẹ́ ẹ sílẹ̀ o. Tí o bá ti mú nínà dání, tí o bá ti ní violent nínú, má fi ọkọ ẹ lẹ̀. Àti ẹ̀ ń gbọ́ story kan, wọ́n ní ẹ Fúnkẹ́ o, ó ká ọkọ ẹ̀ mọ́, tọkọ ẹ̀ ti ń gba blow job sórí ti blow job yẹn. Ọ̀gbẹ́ni, my sister, ṣọlá mi tó ń wo yìí, tẹ́ni bọ́dọ̀ tó pọ́n ìhùn sán sínú lọ fọ́kọ mi ní blow job nínú ilé blow job. Wàhálà mi nítorí ẹ̀ kókó ilé o, mi nítorí ẹ̀ kọ́kọ́ mi sílẹ̀. Wo seatbelt yìí, I come with my husband. Tí ó bá ti sí nínà nínú ẹ̀, nínà nìkan ni mi fara mọ́. Ṣẹ́yìn kan fún blow job ń ta òkè ó káàbọ̀, àwálé wá bẹ̀ mí gbèmí kan máa fún ní wrestling job nínú inner room. Ò tí gbọ́ nípa kung fu job, boxing job, gbogbo job tó bá wà lẹ́nu mi kan máa fún ọkọ mi. Mi ní tó pẹ́ nìkan fún blow job níta kí wọ́n á kó kúrò nílé o. We gather dey there. Ṣé wọn ọkùnrin tó wà ń tàn sìn wọn ò mẹ́ni o. Kí ni mi sọ fún ẹ, Fúnkẹ́ Akíndélé? Wàhálà wọn ò mẹ́ni, a máa pín wọn mọ́wọ́ ni. Ó lè ní wọ́n máa jalè yẹn náà. Àwọn ọkùnrin tó wà ń tàn sìn ẹ̀, ọlọ́bẹ̀ ni wọ́n. Ó lè yẹn, wọn lè má jà, ojú wọn lè kú òun bẹ̀. Má torí ẹ̀ fọpẹ́ ẹ sílẹ̀ o. Ọlọ́run, Fúnkẹ́ Akíndélé, gbàbí ṣe sọ fún ẹ, ọmọ gbòòrò ní ẹ̀ náà. We sabi you na lefty lẹ oya lefty left lefty mi. Ọ̀gbẹ́ni, we love you. Àfẹ́ kí marriage ẹ̀ dàrú. Tó bá kọ́kọ́ ẹ̀ kalẹ̀ nísìn wà ó, nature ni kò lè cheat ẹ̀, wàá fẹ́ ṣe pẹ̀lẹ́ lòmíì. Ó yá, ìwọ tó ti ń ṣe fàlàlà nínú ilé ẹ̀, tó ti ń ṣe fàlàlà, tó ti ń jẹ́ pé wọ́n ló ní, wọ́n ní the owner, wọ́n ló ní nǹkan ẹ̀ nínú ilé ẹ̀. Ẹlẹ́mìí tó fẹ́ fẹ́ tó máa tún lọ bá ṣe yẹn, tó bá tó pò tiẹ̀ fẹ́ wọlé, nature máa béèrè náà. Sọ fún mi, ṣé yẹn ò ní girlfriend rárá, àbí kò ti níyàwó ńlẹ̀? Wàá máa wá pẹkọrọ. Wọ́n tó ti ń ṣẹ̀yà gbangba nínú yàrá ẹ̀, wàá máa wá pẹkọrọ láti bẹ́ẹ̀ lómi ṣe. Ọ̀gbẹ́ni, we gather dey o. Tí o bá ti ní violent, tí o ti ní nínà nínú ilé, tí o máa abuse ẹ, tí o máa nà ẹ. Ọ̀gbẹ́ni Fúnkẹ́ Akíndélé, we gather dey. If dem give your husband blow job, give am kung fu job, give am Chinese job, pidgin job, oríṣiríṣi job, carry am go inside. Ìgbà tó bá fún blow job níta, tí wọ́n fún ní wrestling job nínú ilé, ìgbà tó yẹ bá fẹ́ sún bí àpótí NADECO, á mọ̀ wípé wàsá ẹran tó bá fà tí ò já ló ń jẹ́ nọ́mọ̀. Ọgbà ẹni máyì kéèyàn kan torí ìyẹn lé ẹ kó lé ọkọ ẹ. Báàbèjì, báàbèjì, ẹ̀yin náà wá lé lẹ́tí tẹ́ ẹ fẹ́ pọ́nmọ tó ṣan ni ẹ wo èjì ẹ bó ìṣì tún dúró lójú kòkòrò ní àwọn pé ẹ lè má ṣe bẹ́ẹ̀. Àmọ́ nínú mi kàn dùn wípé bọ́yẹ ń sọ́ńtà pé ẹ̀ ń jà, ẹ̀ ń jà, ẹ̀ ń jà. JJ Skills wà láì, mo applaud ẹ pẹ̀lú yẹn. Ó ṣì ń sọ pé kò sí jà ńlẹ̀. Ìyá àbẹ̀jì, bàbá àbẹ̀jì, mẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni o. Mo lè ti mọ̀ pé ó ti born Ọlọ́run ọba tí àbẹ̀jì yẹn, ó ti born again, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Lefty JJ Skills ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ó mẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni o. Kò dúró gba kọ́nà, kò dúró gba nǹkan yìí pé àwọn òjà náà ló wà. Ó ti tó bá tiẹ̀ rí bẹ́ẹ̀ náà, àwọn ọmọ bí òótọ́ ni bóyá rọ́ ni. Tó bá rí bẹ́ẹ̀ náà, ó ti mẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀. Fúnkẹ́ Akíndélé, ọ̀gbẹ́ni, mú nǹkan ẹ mọ́ra o. Fọ̀rọ̀ síkùn bí dẹ́wọ́n bí ológbò, ọmọ gẹ́tò, ọmọ gẹ́ ọ̀gá, dẹ́mọ́ bí ológbò. Fọ̀rọ̀ síkùn gbọ́dọ̀ kó dẹ́mọ́ bí ológbò ni o. Má yẹ kéèyàn kan, má yẹ kan lé ẹ kó ní ẹ, má yẹ kéèyàn kan lé ẹ kó ní ẹrù ẹ. Ó máa ń ṣẹlẹ̀ bí ó máa ń wáyé bí ọmọ ìyá, ó máa ń dùn yàn gan wàhálà. Ó lè yẹ pé tí ò tiẹ̀ tún wá fún àìtú ẹ, tí ò tiẹ̀ ní tí ò lọ́kọ̀ ìmọ̀ máa ṣe fún ìwà wọn ni, ìṣe wọn ni, ó ti dẹ̀ jẹ́, ó ti mọ́ wọn lára. Ọlọ́run agbára lọ́wọ́ wọn. Àwọn má fi marriage sílẹ̀. Má yẹ kẹ́ni ẹ sọ pé mo ti lé, mo ti succeed, mo ti lé kú o. Ẹni ó sì lè má fẹ́ ọkọ ẹ̀, á kàn lé ẹ kó ń di ẹrù ẹ lásán, kò ní fẹ́ ọkọ ẹ. Tó bá tẹ̀ tó fẹ́ tún sàn, á lé ẹ kó ń di ẹ̀. Wọ́n ti pé tó bá kúrò nídìí ẹrù ẹ fún ẹni obìnrin Tọ́kọ bá padà fẹ́ wọlé, ọkọ tó máa cheat on her, òun wà nílé lọ́ngbà yẹn, wọ́n máa wá blame ara ẹ̀ pé tí wọ́n gbà mọ́ra, òun náà ti ń rìn náà, kò nílè sọ̀rọ̀ ni. Ọ̀gbẹ́ni Fúnkẹ́ ẹ ọmọ ọgẹ́ tó yá fọ̀rọ̀ síkùn bí àgbà, my sister, ǹdẹ̀mọ̀ bí ológbò tó ti yẹ sàásù kí sàásù tó dé kó tó sẹ̀, wọ́n ló ti ń dẹmọ bí ológbò náà, wọ́n á dẹmọ bí ológbò pé ọkọ ẹ wọlé, ẹjọ yanjú ẹ lára ara yín. Blow job yẹn ò le, wrestling job wà, kung fu job, Mike Tyson job, oríṣiríṣi job. Mo sínú yàrá kó discipline ọkọ ẹ, discipline ẹ jákun, discipline ẹ. Ó wà lọ́nà bá ti lọ́nà dé sí, mú nǹkan sínú yàrá kó discipline ẹ, àti wrestling job àti blow job, kó gbọ́ job bò. Ọ̀gbẹ́ni, fọkọ ẹ ní job, jẹ́ kí job kó job bò ọkọ ẹ, kó jẹ́ kó mọ tó ń ṣẹlẹ̀. Àwẹ̀ wà ń ta, mo gbàwẹ̀, ó dàbọ̀.